Ẹ̀yin bàbá tí ó wà pẹ̀lú mi yìí, bàbá yìí tọ̀ mí wá sí ojúléeṣẹ́ Radio Sport FM láti wá sọ àwọn àṣírí kan tí ó ń bà wọ́n nínú jẹ́. Ńgbà tí bàbá sì yọ sí mi, ẹ̀rù bà mí torí pé mi ò mọ̀ pé wọ́n ní ìpèníjà ara. Ṣùgbọ́n o kò wù mí kí n ṣe bí mo ṣe ṣe yìí, torí pé Yorùbá bọ̀ wọ́n ní ẹ̀rí máa jẹ́ mi nìṣó, òun ló jẹ́ kí n ṣe bí mo ṣe ṣe yìí. Ó bá dàbẹ̀ ni pé bóyá àwa là ń fẹnu sọ fún yín, ṣùgbọ́n torí kó lè ní ẹ̀rí nínú mo ṣe ní kí àwọn náà kí wọ́n bá ẹ̀yin tẹ̀ ń wò wá, ẹ̀yin tẹ̀ ń gbọ́ wá, kí wọ́n bá yín ní gbólóhùn. Ẹ dákun, kí lorúkọ yìí o?
Abdulrahim ní orúkọ mi.
Abdulrahim lorúkọ yín?
Náà.
Tó, ẹ dákun, kí ni ìṣòro tó gbé yín débí?
Ìṣòro tó gbé mi dọ́dọ̀ yín ni mo fẹ́ ṣe ìgbéyàwó, ó kù díẹ̀ káàtó fún mi. Nǹkan tó gbé mi dọ́dọ̀ yín nìyẹn.
Bàbá yìí Abdulrahim, wọ́n náà fẹ́ ṣe ìgbéyàwó, ṣùgbọ́n kù díẹ̀ káàtó fáwọn.
Náà.
Ẹ̀yin náà wo ipò tí wọ́n wà yìí, ṣe mọ̀ pé kò yá kí wọ́n rẹ̀ pé ẹni tí wọ́n fẹ́ rèé. Wọ́n bá tẹ̀síwájú pé ẹni tí mo rí tí mo fẹ́ fẹ́ rèé, ẹ rí pé àti bọ́yàwó gan ìdààmú ni, torí pé wọ́n ní ìpèníjà ara. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀tọ́ Ìsìláàmù tẹ́lẹ̀ fi ń di olóbìnrin lé, ipò yòówù tí ẹ̀dá ìbá wà, dandan ó yẹ kírú ẹ̀dá bẹ́ẹ̀ ó ní obìnrin lé. Ìpèníjà ara tí wọ́n níyè, wọn ò rí ohun táwa ń rí, wọn ò rí ohun táwa ń rí. Ẹ̀yin náà ti rí wọn, ẹ sì ń rójú wọn. Ṣé ẹni iṣẹ́ kan pàtó tẹ̀ ń ṣe?
Wọ́n máa ń ṣe kínní àwọn iṣẹ́ díẹ̀díẹ̀ tí mo sì ń tà díẹ̀díẹ̀, ó fi jẹ́ pé owó díẹ̀ wà lọ́wọ́ mi.
Ṣé ẹ̀ ń ṣe ọṣẹ yẹn ni àbí wọ́n ń gbé fún ilẹ̀ ń tà?
Èmi gan-an ni mo ṣe.
Wọ́n náà gbọ́dọ̀ àwọn ń ṣe ọṣẹ yìí, ó túmọ̀ sí pé wọn ò ní ojú. Ṣùgbọ́n báwo ni wọ́n ṣe ń ṣe ọṣẹ tí wọ́n sì ń ta ọṣẹ yìí? Ṣe rí pé títóbi rẹ̀ Ọlọ́run, gẹ́gẹ́ bí wọ́n ṣe ní ìpèníjà yìí, wọ́n tún gbìyànjú, wọ́n ṣakitiyan, wọ́n ṣiṣẹ́. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun lẹ́nìkejì tí yín o, òun lẹ́nìkejì tèmi. Ẹ jẹ́ ká ṣàánú Abdulrahim, ẹ jẹ́ ká ṣàánú wọn, ẹ jẹ́ á ràn wọ́n lọ́wọ́. Bóyá lórí iṣẹ́ tí wọ́n gbé dání tí wọ́n ń ṣe yìí, tíṣẹ́ ìbá gbòòrò mọ́ wọn lọ́wọ́, ẹ rí i pé obìnrin gangan ni ó tọ̀ wọ́n wá bóun fẹ́ fẹ́ wọn, torí pé gbogbo ohun tó bá da tó bá dùn, ìrọ̀rùn ni máa ń jẹ́ fáwọn obìnrin wa. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí, ṣé ẹ̀yin lẹ dágbalé ni àbọ̀dọ̀ àwọn ẹbí lẹ̀ ń gbé?
Náà. Ọ́, èmi gangan ni mo gbalé.
Ẹ̀yin lẹ gbalé, lẹ ń sanwó ilé?
Ẹ̀.
Ṣé tí ẹ bá sì rí ìyàwó tẹ fẹ́ fẹ́, ǹjẹ́ lè gbé bùkátà ìyàwó yìí?
Mo lè bọ́.
Ẹ lè bọ́?
Ẹ̀.
Ẹ lè gbé bùkátà rẹ̀?
Inshallah.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Náà.
Ẹ gbé bùkátà rẹ̀?
Inshallah.
Báwo lẹ ṣe máa ń ṣe ọṣẹ yẹn?
Ọṣẹ mo ń ṣe sínú ike, àwọn ike kéékèèké báyìí, mo sì ń ta 1000 francs, 1000 francs ni mo ń ta. Ọṣẹ tí a fún ń wẹra ni, kì í ṣe ọṣẹ tí a fún ń fọ àwọn abọ́.
Ọṣẹ tá a fi ń wẹra ni?
Ẹ̀.
Ọṣẹ ọ̀hún sì dáa?
Ọ̀dà.
Ẹ ṣe ọṣẹ náà, ṣe ó lórúkọ?
Ẹ̀.
Kí lórúkọ ṣeun?
Sidna Label.
Sidna Sidna Label ní lórúkọ ọṣẹ yìí.
Label. Ẹ̀. Ẹ̀.
Pẹ̀lú ògo Ọlọ́run, á bẹ̀rẹ̀ sí máa sọ nípa ọṣẹ yìí èèyàn lórí ètò wa. Rírà tẹ́ẹ̀fì bá wa ra ọṣẹ yìí, àkọ́kọ́ ẹ jẹ́ àrà tẹ́ ẹ̀ bá lè fún Abdulrahim, tẹ́ ẹ̀ bá lè fún ní owó wípé gbà fi kúṣẹ́ tó ń ṣe kó lè gbòòrò sí, tẹ́ ẹ̀ bá lè fún lówó, ọṣẹ yìí ẹ jẹ́ ká bá rà á, ẹ jẹ́ bá rà á, bàbá polówó ìlọ́dọ̀ yìí. Tẹ́ ẹ bá sì nágbára náà pé ah, ẹ jẹ́ kí mi ṣèrànlọ́wọ́ fún Abdulrahim, ẹ ṣèrànlọ́wọ́ fún. Kí ni nọ́mbà tí wọ́n lè pè é sí?
93.
93.
08.
08.
77.
77.
09.
09. Òun ló wà lójú amóhùnmáwòrán tá a kọ síbẹ̀. Ẹ lè pé dandan kọ́ ni kẹ́ ẹ kàn sí mi àmbásádọ́ létí ọ̀fẹ́ kẹ́ ẹ tó pé Abdulrahim. Nọ́mbà tó wà ń sàlẹ̀ ohun tí ẹ bá ti pè é, ó ṣeéṣe kẹ́ ẹ kàn sóhun náà, ẹ lè fi owó ránṣẹ́ sí i látòrí ẹ̀. Ṣé ẹ ti bímọ?
Òun tí bímọ.
Ẹ tí bímọ? Ẹ tó ọmọ ọdún mélòó báyìí?
42 ans.
42 ọdún. Ṣe rí pé ọjọ́ ti ń lọ lórí wọn? Abdulrahim, wọn ò bá títọrọ owó wá o, wọn ò sì gbégbá bára.
Náà.
Abdulrahim ń ṣiṣẹ́, wọ́n ń ṣe ọṣẹ tí wọ́n ń tà tí wọ́n fi ń jẹun, àwọn ni wọ́n dágbalé. Ṣùgbọ́n wọ́n ń fẹ́ níyàwó, wọ́n fẹ́ níyàwó. Ipò wọn tí wọ́n wà yìí, ó dàbí ẹni pé àwọn obìnrin fi ojú wọ́n fi ń tẹ́bẹ́lu wọn. Ó ṣeé ṣe bẹ́ẹ̀ náà bá ń gbọ́ mi àbí tẹ́ bá wò mí, tẹ́yìn náà rí pé ẹ̀wá eléyìí ò burú jù fún mi láti fẹ́, bẹ́ẹ̀ kàn sí mi. Ọlọ́run ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn, Ọlọ́run sì kún wa lọ́wọ́. Àwọn ibi tó ní ń gbé ní lọ o, àsìkò ibi tẹ̀sẹ̀ ń gbé ní rè. Ẹ jẹ́ kí aláàánú ara wa lójú. Ara àánú kan lélẹ́yìí o.
Abdulrahim, Ọlọ́run ó ṣe ìyàwó gidi fún yín o.
Àmín o.
Ọlọ́run ṣe ìyàwó aláàánú fún yín.
Àmín.
Ìyàwó tí ó dúró tì yín, tí ó bá yín ṣiṣẹ́ yín, tíṣẹ́ yóò sì yanjú, òun Ọlọ́run ó ṣe fún yín.
Àmín.
Olóògùn Ọlọ́run ọba yóò wọnú àsìkò tá a wà yìí nínú àwẹ̀ tẹ̀ fi wá sójú ṣe Radiosport FM láti wá sọ ẹ̀dùn ọkàn yín, láti wá sọ ohun tó ń dùn yín fáwọn èèyàn. Ẹ sì rádùn, ẹ rí dùnú, ẹ ráyọ̀ kí Ramadan tó délẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Inshallah.
Abdulrahim, ṣọkàn yín balẹ̀ pé ọ̀rọ̀ yín yóò já sọpẹ́?
Naam. Ọkàn mi balẹ̀ pé ọ̀rọ̀ mi ò já sọpẹ́.
Ọkàn yín balẹ̀?
Bẹ́ẹ̀ni.
Yóò sì rí bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Inshallah.
Tó òun lẹ ti gbọ́ yẹn, ẹ jẹ́ ká rí pé àwa náà wà náà àwọn tó kún Abdulrahim lọ́wọ́ lọ́nà kan àbí ní kejì. Ọlọ́run ó kún gbogbo wa lọ́wọ́ o.
Àmín.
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 Ẹ ṣé.